Ẹsẹ̀ pé ojú pèlè fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá tó fara wọn sílẹ̀ láti lè gba ọmọ iṣẹ́ kọ́ ọmọ iṣẹ́ òun níṣẹ́ lọ́fẹ̀ẹ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ ọmọọṣẹ́ náà. Nínú àbá kan tó dètò èyí tí ONG Surya La Vie ti arábìnrin Ṣàngó Germaine pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ Olókìkí FM tí wọ́n gbé kalẹ̀ láti lè rí i pé ìṣẹ́ àti òṣì àìríṣẹ́ṣe èyí tó ń bá wọn ọ̀dọ́ wòyí jà ní ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ó di àfìsẹ́yìn tí egun aláré ń fi sọ. Ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Olókìkí FM, àwọn tí wọ́n jẹ́ amòfin, àwọn lọ́gàlọ́gà fún collectif, ọ̀gbẹ́ni Ògúndínà Nathanael, igbákẹta gómìnà tí ń ṣe arákùnrin Mọ́ìlọ Ezekiel, olóyè Ògúndàrẹ́ Àdìsá Fìrímẹ́ ló ṣojú ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Olókìkí FM gẹ́gẹ́ bí alága àtàwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó wà ní ìkàlẹ̀ lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún 2024. Lásìkò tí ètò náà ń búrẹ́kẹ́ nínú ọgbà iléeṣẹ́ Olókìkí FM, àwọn òbí àti àwọn ọmọọṣẹ́ pẹ̀lú àwọn ọ̀gá tó gbà láti kọ́ wọn níṣẹ́ láì gba kọ́bọ̀ lọ́wọ́ wọn ló péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Nígbà tí ó ń sọ̀rọ̀, ọ̀gá àgbà iléeṣẹ́ Olókìkí FM gbóṣùbà ẹ káre fún àbá tó ti inú ONG Surya La Vie wá ti arábìnrin Ṣàngó Germaine láti rí i pé àbá ìpadà wá di ètò tètò ọ̀hún sì wò tó lórí tẹ̀lẹ́mù. Ẹni tó gbẹnusọ lórúkọ iléeṣẹ́ rédíò tó jẹ́ ọ̀rẹ́ ará ìlú, òun náà ni ọ̀gá àgbà olóyè Zanu Daniel, níbi tó ti sọ eléyìí di mímọ̀.
Ó fún hàn fún ìjókòó yín níbí lónìí sọ̀lí ẹ̀gbá lóòótọ́, nítorí pa àbáyín sọ̀rọ̀ bóyí ẹ̀kọ́ bá bí lónìí, iṣẹ́ wa di àìbọ̀ ni. Ẹ pàtẹ́wọ́ fúnra yín tántánná. Lórúkọ ìgbìmọ̀ ìṣàkóso rédíò Olókìkí làtọ́ ń dúpẹ́ lọ́wọ́ yìí gbogbo yín àti ẹ̀yin òbí àti ẹ̀yin ọmọ náà. Yẹ́ẹ̀rí sọ̀lí ẹ̀wọ́ náà lò ká sì fẹ́ ṣe. Bó jẹ́ kó fẹ́ ṣe ni pé àpé lónìí ẹ̀ lè má tọ̀ wá. Àmọ́ pé ẹ̀wá lónìí ó fún hàn sọ̀lí lóòótọ́ àwọn ọmọ ìlú wa, àwọn gbègbè wa, wọ́n fẹ́ ṣiṣẹ́, agbára lè kò sí tẹ́lẹ̀ lóòótọ́. Àmọ́ láti ẹnu òní lọ, àjọ Olókìkí ń fún iye sọ̀lí àwọn wà pẹ̀lú àwọn ọmọ ará ìlú ìtàn wọn láti gbọ́ ẹ̀dùn ọkàn wọn àti láti ràn lọ́wọ́ nípa iṣẹ́ ìṣe wọn fún ìdàgbàsókè ìlú wa.
Lásìkò tí wọ́n fi àdúrà yìí pẹ̀lú ọ̀rọ̀ tó wà ní ìkàlẹ̀, olóyè Ògúndàrẹ́ Àdìsá Fìrímẹ́ ojú òye wa ṣe lálàyé gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ Olókìkí FM bí ó ṣe dunnú lórí bí àwọn èèyàn ṣe péjú pésẹ̀ síbi ètò ọ̀hún lọ́jọ́ 31 oṣù kẹwàá ọdún 2024 nínú ọgbà iléeṣẹ́ náà.
Àwọn ọmọdé náà kò ní jẹ́ gbígbà wọn sọ́dọ̀ yín fún ọkókó báyìí, wọn kò ní iṣẹ́ kú mọ́ yín lọ́wọ́, wọn kò sì ní rúrùn mọ́ yín lọ́wọ́, òun ní ṣe ìsàn. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe ìsàn, bẹ́ẹ̀ bá fún wọn lómi lásán, á máa rọjú fún wọn ni. Àwọn ọmọ yẹn wọ́n ta ìtẹ̀yìn náà jáde, ọmọ eré láti jẹ́ ọmọ aláìbáríkà lájẹ. Gbogbo ní bá rántí oníkan, Ọlọ́run rántí ìtẹ̀ka ẹ̀, Ọlọ́run rántí tẹ̀yìn náà, kan rántí ọmọ etí wọn náà, kan sì rántí àwa náà, gbogbo àwa náà yẹ wọlé bí èyí ẹ̀ jókòó níbí lónìí. Gbogbo wa ìṣẹ̀mí lọ́wọ́ Ọlọ́run ló sì dá gbogbo wa. Kò sí Ọlọ́run ló mọ ìgbẹ̀yìn, Ọlọ́run jẹ́ fún ìgbẹ̀yìn oníkankan wa kó dáa.
Ẹni tó ṣojú gómìnà ti ìpínlẹ̀ Plateau, olóyè Mọ́ìlọ Ezekiel, gba ọ̀rọ̀ sọ níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé inú àwọn dùn lọ́pọ̀lọpọ̀ lórí ètò náà tí iléeṣẹ́ rédíò Olókìkí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ONG Surya La Vie tí wọ́n gbé kalẹ̀.
Projet ọ̀tọ̀ọ̀tọ̀ wọn yé wọn ń gbé wá ká fún ṣe kópa fún ọmọ oníyàn kó lè jẹ́ oní yóò gba ẹ̀kọ́ ire bí wọ́n fẹ́ máa fu àyọ́tọ̀ lẹ́hìn oníyàn a kò lè kà á tán. Ẹ̀yin náà dìde gẹ́gẹ́ bí ẹnìkan láti fún hàn fọ̀lí lóòótọ́ Benin Benin yìí ni Benin gbogbo wa ni. Lẹ̀ jẹ́wọ́ kẹ́lí àwọn àgbà ọmọ ká kọ́ líṣẹ́ lòun náà dóníyàn ló là. Ẹ̀yin náà gan ẹ máa dúpẹ́ fúnra yín, kẹ́ máa pawọ́ sọlé ẹ ṣe nǹkan sí nọ́nà ìlú náà. Kò sówó ni gbogbo ẹ̀, kò sówó ni iṣẹ́ yẹn fẹ́ kọ́ ọmọdé hàn, ọmọ ńlá kọ́ṣẹ́ là ń sọ, àmẹ́yìn ń kọ́ ọ líṣẹ́ ló lè mọ ohun ẹ̀ ń ṣe. Bó bá dé láàárọ̀ ni kò bá wẹ̀ kan fún dé lẹ̀ rí i. Oníkankùnrin ní kọ̀wé ránṣẹ́ tí ń sọ lé ẹ̀ sọ fọmọ yẹn kó la wẹ̀. Ìgbà tí rí kẹ́lí kọ̀wẹ̀ ẹ sẹ́ mọ̀ kẹ́lí ẹ̀kọ́ ọmọ òní ni ọmọ òní gbọ́dọ̀ wẹ̀ fara ẹ̀ kó fún balẹ̀.
Ǹjẹ́ pẹ̀lú ìdùnnú àti ayọ̀ ni wọ́n fi ń pe àwọn ọmọ wọ̀nyí síta pẹ̀lú àwọn ọ̀gá tí ó gbà láti kọ́ wọn níṣẹ́ kí wọ́n wá bọ́wọ́ lu ìwé àdéhùn láàrin wọn àti iléeṣẹ́ Olókìkí FM pẹ̀lú ONG Surya La Vie fún àṣeyọrí iṣẹ́ náà fòdìdí ọdún 3.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àsìkò tí wọ́n ti pè wọ́n bá wọn ṣe ìpàdé lórí pé kálukú ló fẹ́ ṣiṣẹ́ olóore láti rí i pé ìṣẹ́ èyí tó ń bá wọn ọ̀dọ́ jà níjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́ ó di àfìsẹ́yìn tẹ́gun aláré tó fi ń fi ṣọ. Arábìnrin Ṣàngó Germaine tí gbogbo èèyàn mọ̀ sí Sùrìyàlàví kò ṣàìbẹ̀ iléeṣẹ́ gómìnà láti bá wọn wá àjọ onírànlọ́wọ́ tó lè ṣe àtìlẹ́yìn ètò náà.
Pọ̀ tí ń sọ gbà lẹ́tìgbà ìbẹ̀rẹ̀ kò ṣolíṣẹ́, ọ̀fọ̀ ni ó bá ṣe é dópin. Ní mọ̀fẹ́ fún tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ bàbá wa líṣẹ́, bàbá wa préfet, àfẹ́ bẹ̀ wọ́n líṣẹ́ lákùkàn. Iṣẹ́ yà fẹ́ bẹ̀ wọ́n lí sọ̀lí ọtí bẹ̀rẹ̀ lónìí, ìwọ́n sì ti bá wa bẹ̀rẹ̀ nẹ, ìwọ́n sì ti ń bá wa lọ nẹ. Ọmọdé wọn náà yóò wọlé ìjókòó, ìwọ̀n àkọ́ṣẹ́ fọ́dún 3. Àtọ́ ń bọ̀ lẹ́dọ̀ yín nítorí wọn fìrì. Níbí nìsín ọ̀gá púpọ̀ ń sáré kọ́lí aṣọ sí wọn fẹ́ wọ̀ wọn kó máa lọ, ìyẹn ní uniform. Nítorí àwọn kò fẹ́ fún wọn kó yàtọ̀ ní ọ̀gbẹ̀dẹ̀ ọmọ iṣẹ́ wọn yòókù. Fún wọn kó má jẹ́ sọ̀lí, ó níyẹ à ń tọ́ka sí nẹ, kọ́lí ṣe bólúwa ẹ̀ nẹ, àwọn kò fẹ́ kó yàtọ̀. Òun ló ṣe lọ fún bẹ̀yìn líṣẹ́ nìsín kọ́lí ká bá wa wo àwọn yẹn ń pè ní partenaire wọn, àwọn yẹn ń bá ní ṣe nílùú ìwà wọn. Fún ọmọdé wọn yìí bí wọn bá kọ́ṣẹ́ tán, kán lè lọ títí fún kán ṣí atelier fún wọn. Ìyẹn là jẹ́ rọrùn fún wọn nítorí aláìní là ń pè wọ́n, àwọn òṣìṣẹ́ là ń pè wọ́n, ìwọ̀n kò ní ni.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fójúléṣẹ́ Ọ̀sọ́lọ́ TV lórí ayélujára.